Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ikú ló pin ìrìn àjò tí ẹ̀dá ń rìn. Bọ́ba ti dé, ó parí ìrìn tán. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ àfọwọ́bà filẹ̀ nílé ayé, àfi ká hùwà rẹ̀. Bẹ́yẹn bá mọ ohun tójú òkú nǹkan nínú sàré, á bẹ̀rù Ọlọ́run.
Allah.
Ha, ṣé ti funfun ní orúkọ níbẹ̀. Ikú ló pin ìrìn àjò tí ẹ̀dá ń rìn. Bọ́ba ti dé, ó parí ìrìn tán. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ àfọwọ́bà filẹ̀ nílé ayé, àfi ká hùwà rẹ̀. Bẹ́yẹn bá mọ ohun tójú òkú nǹkan nínú sàré, á bẹ̀rù Ọlọ́run.
Allah.
Ha, ṣé ti funfun ní orúkọ níbẹ̀. Ikú ló pin ìrìn àjò tí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.